Aláyọ̀nimí praise concert is here again.
Aláyọ̀ ni mí o. Aláyọ̀ ni mí. Ọláyọ̀ nínú Jésù.
Aláyọ̀nimí praise concert tọlọ́dọọdún ìyẹn tí Evangelist Ayọ̀ Akẹ́jù Samuel tó máa ń ṣe, tọdún yìí tún ti dé. Tọdún yìí la pè title ẹ̀ ní All Round Praise, All Round Praise, All Round Praise. Ọjọ́ wo ló máa wáyé? Friday 14th of May 2021 gangan ló máa wáyé. Ta ni olùgbàlejò? Olùgbàlejò ọjọ́ náà ni Pastor Sunday Ajibola and Lady Evangelist Agboola. Father of the day ńkọ́? Àwọn náà ni Chief Adéyínká Ọ̀ṣọ́mọ. Ta ni mother of the day? Àwọn náà ni Ìyáàfin Olórí Queen Oyinkanṣọ́lá. Chairman of the day, àwọn náà ni Engineer and Mrs Sanya Olú. Patron and matron, Engineer and Dr Taylor. Àwọn àlejò pàtàkì ọjọ́ náà ni Mọ́mì Tìmílẹ́yìn, Mọ́mì Mary, Mr and Mrs Aduwo Adeniyi, Mr and Mrs Dare Suru, Pastor Seyi Amao, Pastor Seun Alfred, Lady Evangelist Oyebanji, Mr Adigun, Mr Sodiq Oyejobi, Mr Ahmed. Bákan náà Mr Taiwo Adele, àwọn náà máa wà mẹ́lọ́jọ́ yẹn. Àwọn ohun gangan wá lólórin ọjọ́ náà. Àwọn olórin ọjọ́ náà rè. Àwọn náà ni Ambassador Shina Amoni, Evangelist Joseph Ọbayọ JP, Àkọ́bí náà bọ̀, Olú Ọmọ Màtó òun náà bọ̀, Pẹ́pẹ́ sí Ọba ń bọ̀, TJ Marvelous òun náà ń bọ̀, Mr Percussion Ọlájésù bọ̀, Esther Ológunlá àwọn náà bọ̀, alátìlẹyìn Orísun Àrà, Mọ́mí T, Evangelist Taiwo, Mr Awesome, Ṣèyí Akins, Ótóbilọ́ba, Ezekiel Òkèṣọlá, Kúnlé Sequence, Fikayo Alára àti Tolúwaláṣẹ. MC of the day náà ni Àkàndá Elédùmarè. Ẹ ti máa bẹ̀rẹ̀ pé mo láti fẹ́ ṣe ibi tá a fẹ́ ṣe gangan náà lélẹ̀: Christ the Merciful Church of God, Christ the Merciful Church of God tó wà ní nọ́mbà 26 Owóròtìmí Street, Ìjẹ̀gùn, Ìkọ̀tún, Lagos. Ìbẹ̀rù rẹ̀ láti fẹ́ ṣe. Aago 10 alẹ́ la máa bẹ̀rẹ̀ mọ́jú kẹlẹ́lẹ́. Tẹ́ bá ti wá ń bọ̀, bóyá ọ̀nà òye yín mọ́, àbí ẹ ṣáà fẹ́ make enquiries, àbí ẹ tẹ́ fẹ́ sponsor wa, ẹ kàn pé nọ́mbà yìí: 08161318757 tàbí 07085340839. Nọ́mbà méjì yẹn, ẹ pè. Mo mọ̀ ẹ̀yin náà máa sọ pé, "Ah, bàbá òkè, orúkọ tí yóò síbẹ̀ ni." Mi ò ní síbẹ̀ kẹ̀. Ẹ mọ̀ pé wọ́n ti ní father of the day, wọ́n dẹ̀ ti ní mother of the day.
Kò wá nígbà kí bàbá àti ìyá wa kọ́ máa lọ́mọ, so èmi ni child àbí ọmọ of the day.
Wina Kapolia. Ẹ má bọ̀, ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run torin tìlù tijó. Ẹ wo àròyé òkágbọ̀n ọjọ́ yẹn, má miss ẹ̀.
Bọ̀dá dèmí fẹ́ béèrè question o, ẹ jọ̀ọ́, ṣé wọ́n máa serve oúnjẹ?
Oúnjẹ kọ́, ẹ̀pà ni.
Ayọ̀ ọmọ.